Bí ìròyìn tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ bá fi jẹ́ òótọ́, á jẹ́ pé aròfẹ́rokùn aròfẹ́rẹ́dìẹ nínú ìdílé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, nítorí pé wọ́n jẹ́ kó di mọ̀ pé àríyànjiyàn ó ń ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀, arábìnrin Patience Jonathan, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ wípé gbogbo ọ̀nà ni Patience Jonathan ló fi ń kìlọ̀ fọ́kọ ẹ̀ pé nígbà fi dàsìkò ìdìbò ààrẹ ọdún 2027, kí bàbá náà kó má ṣe gbọ́ tàwọn alágbára kan tí wọ́n ń pè é wípé kó jáde fún ààrẹ lọ́dún 2027. Ṣùgbọ́n tani Jonathan kò tí ì fẹ́ dáhùn ọ̀rọ̀ tí Patience ìyàwó ẹ̀ tó ń sọ. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé láàrin ọdún 2010 sí ọdún 2015 òní Jonathan ló ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà? Láàrin ọdún 5 tí Jonathan tó sì lò nípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà, ọ̀pọ̀ èèyàn ní ò lè gbàgbé ìyàwó ẹ̀, ìyún obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè nígbà náà, arábìnrin Patience Jonathan, nítorí àwọn ìbú àràmàǹdà tí obìnrin náà máa ń sọ, èyí tó sọ ọ́ di gbajúmọ̀, tó sì jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn ká máa fi ọ̀rọ̀ ẹ̀ ṣe àwàdà àti yẹ̀yẹ́ lórí ẹ̀rọ ayélujára ní gbogbo ìgbà tó wà ní ipò ààrẹ. Ṣá o, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìròyìn jáde wípé àwọn alágbára ilẹ̀ Haúsá wọ́n ti panupọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ṣe sáà kejì lọ́dún 2027, nítorí pé ó ti jẹ ojú àwọn, kò ṣe dáadáa fáwọn tó pẹ̀lú báwọn ṣe fi ìbò àwọn gbé wọlé, tí wọ́n sì ní wọ́n mọ̀ pé bàbá lọ wá olùdíje míì láti apá gúúsù Southern Nigeria láti gba ipò lọ́wọ́ Tinubu, ẹni náà ò ní fẹ́ ṣe ọdún 4 nítorí pé ipò yóò ti dùn mọ́ nínú, tí yóò fẹ́ ṣe ọdún 8. Tí wọ́n sì ní ẹnìkan tí wọ́n mọ̀ wípé lápá gúúsù kò lè ṣe ju ọdún 4 lọ, nítorí pé òfin ti dé pé kò lè ṣe kọjá bẹ́ẹ̀, ó ní Ọ̀mọ̀wé Goodluck Jonathan, àti pé Ọ̀mọ̀wé Goodluck Jonathan gan ni làwọn yóò lò. Látìgbà tí èyí ti ṣẹlẹ̀ la gbọ́ pé wọ́n ti lọ ń kọ́ rántí àwọn àgbà náà, ìyẹn àwọn àgbà ilẹ̀ Haúsá àti àwọn alágbára, wọ́n ti ránṣẹ́ sí Jonathan láti wá dípò ààrẹ lọ́dún 2027. Ṣùgbọ́n nígbà tí ìyàwó ẹ̀, ìyún Patience Jonathan tó máa ń pè ní Mama Peace, tó gbọ́ eléyìí ló lọ kéde wípé òun ò padà sílé ìjọba mọ́ tòun, èyí táwọn ṣe ti tó, nítorí pé wàhálà Nàìjíríà ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ló kéde pé òun yóò ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ọ̀rẹ́ dáadáa lòun àti ìyàwó ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, àti pé lásìkò tí ojú ń pọ́n igbó àwọn lọ́dún 2011 tí ìbò lé tí gbogbo ayé tó ń takò àwọn, Tinubu àti ìyàwó ẹ̀ wọ́n dúró ti àwọn, tó sì ní àsìkò yìí ni làwọn náà yóò fi san ẹ̀san rẹ̀ padà lọ́dún 2027. Ṣá ò, pẹ̀lú bọ́rọ̀ ṣe wá rí yìí tí Patience Jonathan kò fẹ́ gbà kí ọkọ ẹ̀ àti òun káwọn padà sílé ìjọba mọ́, níṣẹ́ la gbọ́ pé Jonathan ò gba eléyìí o, nítorí pé ó sì ń sọ pé òun sì ń ronú sí i pẹ̀lú báwọn alágbára ṣe ń pè é. Ọ̀rọ̀ yìí la sì gbọ́ pé ó ti ń dìjà gidigidi láàrin wọn, nítorí ta ni Patience Jonathan ó mú inú ilé gbóná fún Jonathan pé kó má ṣe jẹ́ kán tì í ní tìkùtì, kó má ṣe jẹ́ kí àwọn alágbára kán tì í jáde, kó fi ba orúkọ rere tó ní ní orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Tá a sì gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ń fa àríyànjiyàn gidi láàrin àwọn méjì.